A kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lórí ìta àti Bàṣọ̀run Olúbàdàn. Ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀dé wọn náà ló ń dé sójú móhùnmáwòrán yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń bá iléeṣẹ́ IBEDC dòwò papọ̀, torí pé iléeṣẹ́ IBEDC àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yìí láti súnmọ́ gbogbo àwọn oníbàárà wọn pátápátá. Wọ́n fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì yín, wọ́n fẹ́ mọ bó ṣe ń lọ, wọ́n fẹ́ mọ tẹ́ ń là kọjá láti bo iléeṣẹ́ IBEDC gbọ́ lórí ètò yìí náà wà, nítorí pé wọ́n mọ̀ pé ọ̀pọ̀ pàtàkì náà lẹ́jẹ́. Wọ́n mọ̀ pé gbogbo okòwò tẹ́ẹ̀dá bá ń ṣe láyé, tó bá sọ pé tóníbàárà báwo, irú okòwò bẹ́ẹ̀ máa ń jẹ lójó lọ́mú mi. Èyí ló fà á tí iléeṣẹ́ IBEDC náà fi wá mú yín lọ́kàn pàtàkì pé ẹ ṣáàmọ̀ ọba nìyí. Ẹ káàbọ̀ sórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀dé. Kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ lórí mítà gbígbà? Kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ lórí bẹ́ẹ̀ ṣe sanwó, àwọn ọ̀nà tẹ́gbà tẹ́ fi sanwó láìsí wàhálà kankan nínú ilé yín, láì jẹ́ pé owó yín bọ́ sọ́wọ́ àwọn alọ́tán kó lóun ó kígbe ẹ̀dá? Lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀dé náà ni. Abẹ́ tí ẹ fẹ́ ra mítà, ẹ fẹ́ rà lọ́wọ́ àwọn tó ṣe pé wọ́n pàtẹ̀tẹ̀ mítà lórí, ṣé iléeṣẹ́ IBEDC náà ló rán wọn? Gbogbo nǹkan báyìí náà ni a máa gbé yẹ̀wò náà láti máa gbé yẹ̀wò ní gbogbo ọjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ. Àwọn ọ̀bàyéjẹ́ tó jẹ́ wípé wọ́n máa ń ba iná ẹ̀lẹ́tíríkì jẹ́, bóyá rí wọn ládùúgbò yín, àwọn ọ̀nà tẹ́ ẹ lè gbà tẹ́ fi bú iléeṣẹ́ IBEDC gbọ́ tí wọ́n ti ẹ̀ nímọ̀ pé bóyá ẹ̀yin ni lórí ètò yìí ni. Hallelujah Bọ́dúnrìn lórúkọ mi. Ẹ káàbọ̀ lórúkọ gba àwọn tájọ mẹ́tò wá, lórúkọ ẹnìkejì mi fún tààrọ̀ yìí.
Ido Shikuni. Good morning. Thank you very much for coming and joining us on the show this morning. This is IBEDC Light Up Imolede on BCOS Television. It is a program put together by the Ibadan Electricity Distribution Company to provide a platform to interface with consumers. So whatever questions you may have regarding power supply or power usage, be it about metering, about payment systems, about how you can become a whistleblower for the IBEDC. You get answers to all that right here on the program. And interestingly, today it's open day. And being open day means we get to talk about all things power without focusing on a particular topic. And of course, you get to ask the questions you have, questions that have been bothering you for a while. You get to ask all that by calling the studio lines that will be on the screen shortly. Good morning and welcome once again.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní bí oko bá jìnnà, ilá kì í kó. Ibi tá à ń lọ náà jìnnà, ibi tá à ń yà ni yàrá gbàgede gbangba làṣà ń ta. Òun náà ni à ń lọ lọ́jọ́ tèní, tó jẹ́ pé kì í ṣe pé pàtó pé àkòrí kan náà láàmú. Àkòrí tó bá ti jẹ́ mọ́nà ẹ̀lẹ́tíríkì pátápátá, òun náà la máa gbéyẹ̀wò lọ́kọ̀ọ̀kan èjèèjì. Open house náà ni fún gbogbo ẹ̀yin oníbàárà wa. Kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀? Torí wípé ní gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ, iléeṣẹ́ IBEDC wọn kì í tẹ̀tì láti fà àwọn òṣìṣẹ́ wọn ránṣẹ́ sí wa. Ọ̀gbẹ́ni Àìná Williams, àkójúmọ́.
Ẹ káàárọ̀ o.
Ọdẹ ọdún bí.
A dúpẹ́ pé òjò yìí dẹ̀ ń tù wá lára.
Gbogbo ilé ńkọ́? Ah, kò ní sanwó dì.
Ẹ ṣeun, tílé tó kó a kí ẹ̀yin oníbàárà wa. Ẹ káàárọ̀.
Yeah, great to have you on the show.
Exactly.
Okay, so let's get started.
Yes.
Now, let's start with the new policy on onboarding and metering.
Exactly.
What's that all about? You mentioned it last week, but not so much.
Exactly. Prior to now, if you've completed your building, your house, and you want to enjoy power supply, all we need to do is to tell you to fill a form called M7, Form 74. 74, just to get all your details, everything about you, your phone number, your email address, your house, that Particular property address, everything about you.
House address.
Just place it there for us. Then you get a stamp from Licensed Electrical Contractors Association of Nigeria, LECAN, to stamp that your form, that the way you wire that house is according to laid down procedures. Safety issues are taken care of and all of that. Then we now generate an account for you. You now become our customer. We start billing that non-metered account. But now, in tandem with that, you are going to obtain a meter based on the evaluated consumption of that house. In other words, it will be determined by our meter standard officers whether the house will use a single phase meter or three phase meter. So we get all of that information on the 74 form. You will now put it into the portal, the msms.ibedc.com portal. The same information to obtain meter. They must all go together.
We are no longer accepting you just becoming a customer without being metered. It must now go together because it's a simple thing. We discovered that a lot of people who are, they say the house is not completed, but they are using electricity. They say the house is not completed. We give them estimated billing based on what we have seen. But what they are consuming in that house, it's far, far beyond the estimated billing coming to them. So we are now merging the two, onboarding and metering.
At the same time.
At the same time, so that there will be, we will not, we will prevent the issue of energy theft, under billing. All that will be put to bed.
Thank you.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wò ó, tí oníbàárà tuntun tó bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ IBEDC gẹ́gẹ́ bí oníbàárà tó tọ́, A sọ díẹ̀ níjẹ̀jọ́, akànṣọ́ lórí èfè ni, àwọn ọ̀nà wo, ìlànà àtẹ̀lé wo ní irú oníbàárà bẹ́ẹ̀ ogun lé?
Bẹ́ẹ̀ni. Ohun tó ṣẹlẹ̀ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí oníbàárà tó bá kọ́lé tán, tó máa náà fẹ́ lo ná, ẹ̀tọ́ wọn ní láti lo ná. So a máa gbé wọn wọ system wa, wọ́n á lọ fill form kan tó ń pè ní 74 form yẹn, orúkọ, àdírẹ́sì, email, phone number, gbogbo nǹkan ìdánimọ̀, wọ́n á gbé sórí fọ́ọ̀mù yẹn. Wọ́n á lọ gba stamp àwọn LECAN pé wọ́n ṣe faná wọlé, ọ̀nà tó tọ́ ni.
Ṣé àwọn LECAN tẹ́ ẹ̀ sọ ìṣọ́ wà lágbègbè wọn, wà ládùúgbò ní? Báwo lóníbàárà ṣe máa
LECAN wà káàkiri, electrical contractors ni wọ́n, association wọn. So àwọn ló mọ ilé tó bá wọ́n ṣe faná wọlé. A máa bá wọn ṣe meeting dáadáa àti di bá ṣe di nǹkan náà ni wá. Àwọn ló máa wò pé ok, fine, wọ́n ṣe faná ìwọlé o, ìlànà tó, because ẹlòmíì kan máa mú wáyà fa wáyà wọlé, tí nǹkan bá wá ṣẹlẹ̀, wọ́n ní wọ́n jó lé, but LECAN ló máa certify ẹ̀ fún wọn. Tá bá dẹ̀ ti rí stamp yẹn, à generate account fún wọn, wọ́n á di customer.
Oníbàárà tó sọ.
Ayé àtijọ́ nìyẹn. Nísìnyí, ẹ gbọ́dọ̀ gba mítà mọ́, ẹ máa lọ sórí portal, yes.
Tó bá ṣe ń darapọ̀ mọ́ iléeṣẹ́ IBEDC náà ni wọ́n mọ̀ gba mítà lójú ẹsẹ̀.
Wọ́n á gba mítà. Tẹ́ máa gba mítà, gbogbo information tó wà lórí M74 yẹn, máa lọ gbé sórí portal. Wọ́n á evaluate ẹ̀ fún yín pé ṣé single phase ni àbí three phase. So ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wá sìn, kó mọ̀ pé òun máa gba mítà, á separate ẹ̀ mọ́, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ iye tó Wọ́n máa lọ ẹ̀mí àlọ́ náà lọ lọ́fẹ̀ẹ́ ilé tó sàn tiẹ̀ Ilé tó tóbi ẹ̀ tó yẹ pé nǹkan tó ń lò nù bẹ̀, but nítorí pé wọn ò tí plaster ta wọn tí gbogbo yẹn ò jẹ́ wá mọ́ báyìí sìn.
Ọmọ ló lọ́nà lọ. Iye olóko ta èrè ni.
Tó bá kọ́lé tán, òun ò fẹ́ bẹ́ẹ̀ máa lo ná, o gbọ́dọ̀ gba mítà mọ́.
Ẹ ṣeun.
Ohun tó wà ní tó ẹ̀ nìyẹn.
A dúpẹ́.
Let's face reality. Now, this is a laudable policy that will help prevent revenue loss.
Exactly.
But sometimes when a house is under construction, the reality is that there are things to be done in there that may require electricity. And the people who are developing might say, "Okay, well, we need to use electricity."
We are going to disconnect you. And if we suspect a foul play, then you will pay what they call loss of revenue. Because we believe at that moment, at that time, during that period, you must have used our electricity. It is obvious because we've seen that many people use our electricity to weld their burglary. They bring the burglar, the welder into that house. As options that we will land the property now, then you can obtain a meter. And thank God the meters are free, and the prices are cheaper compared.
compared to what
So band A, band B, free, it's flex a mutually beneficial relationship.
Ẹ ṣeun. Ẹ wá jẹ́ ká wò ṣe mọ̀ pé pẹ̀lú ìlànà àgùn ilé tuntun tí iléeṣẹ́ IBEDC mítà, ǹjẹ́ lànà kan tiẹ̀ wà tó jẹ́ pé bóyá àwọn tó ṣe pé bóyá kò tí ì sówó àti ra mítà àbí láti gba mítà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń lo náà lọ láti lè jẹ́ kán sọ ẹ̀ náà ni Wọ́n wá lè ra mítà lẹ̀, wọ́n mọ̀ gbé lọ.
Bẹ́ẹ̀ ṣe ń Wọ́n àdìgún rà lẹ̀, but tó bá ti jọjú, tó ti tó ti dilé, Tó ti ṣe kówọ̀, tó wà habitable, òyìnbó bẹ̀ nìyẹn.
Tó ti dilé tó ti ṣe kówọ̀.
So ẹ lọ gba mítà. Ẹ má sọ pé kò sówó mi, ẹ má owó mítà gbọ́dọ̀ wà. Gbogbo owó tẹ̀ ń kójọ, owó orin, owó sìmẹ́ǹtì.
Ṣùgbọ́n àwọn wá lò ó kó tó sanwó pé bóyá kó tó di pé á tẹ̀ wá darapọ̀ mọ́ iléeṣẹ́ Ṣé lànà kankan wà?
Wọ́n wá A ṣe yẹn mọ́. A máa jáná yín, a máa jáná. Ẹ lọ gba mítà, ẹ lọ gba méjèèjì.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ lédè òyìnbó ní ìsẹ́yìn sọ wípé owó mítà ti wálẹ̀.
Ó wálẹ̀ o.
Àwọn kan ó tún gbà lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi yànnàná ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó gbà lọ́fẹ̀ẹ́, àwọn tó jẹ́ wípé bóyá owó mítà ti wálẹ̀, torí pé àwọn èèyàn nígboro wọn láwọn lọ báwọn òṣìṣẹ́ yìí kan, wọ́n sọ pé iye báyìí lówó mítà wà, wípé àṣẹ bí ọ̀gbẹ́ni Àìná Williams sọ lórí ètò IBEDC Light Up pé mítà ti wálẹ̀, ó ti dínwó, kí wá lóde tí ò dínwó lọ́dọ̀ tiwọn? Ṣé ó láwọn kan tó jẹ́ alágbàtà tí?
Orí band A, under Meter Acquisition Fund, MAF, wọ́n ti ṣèpèsè wípé àwọn tó ń sanwó iná tó wọ́n, ₦209 per unit, wọ́n máa sanwó mítà mọ́, ọ̀fẹ́ ni.
Ọmọ.
MAF ti take care rẹ̀. Then orí band B, Distribution Sector Recovery Program, DISREP, wà ní owó under Meter Asset Provider Scheme. The mode is a Credited advance payment. Ẹ máa yá wa lówó yẹn, àwa máa dá padà fún yín bẹ́ẹ̀ ṣe ń ra ná. So àti gbàwé 70 days, Ọlọ́run ti gbàdúrà. Owó ti wà ń tà.
Ó dáa.
Ẹ lọ gba ná, ẹ gba mítà yín.
Ọlọ́run ti gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé Ìdòwú ó tàkùtò ìbéèrè sí Ọ̀gbẹ́ni Àìná Williams, ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tí iléeṣẹ́ IBEDC tí wọ́n ní fún wa, torí pé ìpolówó ọjà òun náà làgùn mọ̀ wá ń bọ̀.
To play in this matter to make it better. But it will all power supply better.
Eh?
That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill.
Maybe we should pay the money with you for.
Can I pay tomorrow?
Make sure you pay tomorrow.
Also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Ẹ káàbọ̀ padà lórí ìtàtìbàṣọ.
Yes, it's Open House on IBEDC Lights Up Imole Day, and of course, we are in conversation with Mr. Frank Aina Williams. Very soon, we will, of course, open the phone line so you can, of course, call in.
Exactly.
What are the different forms of vandalism you keep coming across?
Starts from as little as tampering. Then it goes further into cutting. Then you damage. Once you start tampering with, as making it no longer working according to design, a little peel on the wire is vandalism. Why are you peeling it? So that you can connect another naked wire to it and steal energy. It's as simple as that. Then you damage. You damage an infrastructure. You damage a material. You damage. For that is a setback. So vandalism is an enemy of the business, and anyone who condones it, any back, it's not, it's a monster we are confronting head on, and it must be beaten to the game. So we need the cooperation, the collaboration, and we enjoy the commercial revenue from it.
Ẹ ṣeun. Tí wọ́n bá lè sọ wípé wọ́n gùn lè wáyé.
Exactly. Ó ní fẹ́ máa ẹ fẹ́ kó máa ṣiṣẹ́ bó ṣe yẹ kó tún máa ṣiṣẹ́, kó máa la ka àkà sẹ́yìn. Mo mọ bàtà wà kékeré, 1, 2, 3, 4, 5, 7, 8, 9 la máa ń kà. Ó bẹ̀rẹ̀ sí ń kàkà sẹ́yìn, òjòrò ni. Tó yẹ iwájú la ó máa lọ, a ò ní rẹ̀yìn. Nígbà tá a bá dé 9, tó yẹ ká bọ́ sí 10, 11, 12, a wá ń padà sí 7, 8, 7, 6, 5.
4, 3, 2.
4, 3, 2, 1. Ṣé bẹ́ẹ̀ kó ṣe máa kà nìyẹn ni? Àkàsíwájú ni kí roll over máa ṣẹlẹ̀. Ẹ fẹ́ kó roll over, ẹ tó kó máa roll back. Òjòrò nìyẹn. Ẹ tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní gé, tẹ́ ń gé wáyà, tẹ́ wá ń bà á jẹ́, tí ẹ jẹ́ kó ṣiṣẹ́ mọ́. Owó tẹ́ yẹ ká fi máa sọ pé òkè ká máa fi ṣe upgrading, ẹ̀hún náà lè sọ pé ẹ fẹ́ náà, ẹ bá pé ẹ bá ṣí òjò òpó lẹ́yìn sí, ẹ gbọ́ pé ẹ fún wa níná, àwa náà fẹ́ fún yín níná. Ṣùgbọ́n owó tẹ́ ká fi ṣe pèsè, ká fi ṣe ìdàgbàsókè okòwò tá à ń ṣe, àwa lọ fi ń ra nǹkan tó ti bàjẹ́, a fi ń tún nǹkan ṣe, a fi ń ra nǹkan, gbogbo yẹn sìn, ó ń fa ìfàsẹ́yìn fòkòwò. Àwọn vandalism tá a fẹ́ nìyẹn.
Okay, so death by electricity.
Yeah, death by electricity. And that when that happens, the first thing is that litigation, they want to go to court. How did it happen? We have to investigate. Then when you were the, it's a setback, like I've said. So it causes a lot of harm, not only to those who are injured, third party, even any other person. It sets us back because funds are very key in this business. So we don't want to establish a factor that we reduce it to the minimum. That's what they call in our safety department, zero accident is possible. ZAP, zero is possible. If we all keep to it, when you are climbing the ladder, see that picture, the ladder must be firm, strong. We ensure that is happening. Then we ensure that our staff, they use the helmet, hard hats. They wear all the safety, they have the belt. The belt is to tighten their grip on the ladder, on the pole, so that there's no slip. And all of that, they wear safety boots, they use gloves, and they use pliers that are insulated, rubber insulated, to prevent any of this accident, shock, or eventual electrocution.
Ẹ jẹ́ kí a wo àwọn ìjàmbá tó rọ̀ mọ́ bíba ohun èlò iná ẹ̀lẹ́tíríkì jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ǹjọ́ tiẹ̀ wà bí?
Ó wà rẹpẹtẹ. Ó bẹ̀rẹ̀ láti kí iná gbéyàn. Tí wọ́n bá ti gbéyàn ṣe kò sì dá díẹ̀. Ọlọ́run jẹ́ kí iná gbéyàn.
Ó dáa. Ẹ ló dáa díẹ̀.
Ṣé kí n lọ síwájú díẹ̀ sí? Tó bá tó wá fa ipa, iná ti là mí mọ́lẹ̀ rí, iná ti pààyàn wájú mi rí.
Oníṣẹ́ iná náà ni.
Èmi tí mò ń wò yìí, àwọn nephews mi kan wà.
Ṣó yẹ kí iná kó láyìn mọ́lẹ̀? Ṣé bẹ́ẹ̀ ti mọ àpàdé àlùdé?
Èmi Àgbẹ̀ kílẹ̀ ìgbà tí ẹ ṣe introduction, kílẹ̀ pè mí, alukoro alárinà, agbẹnusọ. Èmi mo lójú iná torí mo ti iná ti pààyàn wájú mi rí. First iṣẹ́ tí mo ṣe ní power sector, electrocution ni mo kọ́ ṣe. Mo dẹ̀ bẹ́ sẹ́kún torí pé iná pa two of my nephews, tó máa ń ká mi lára tí bá ń sọ̀rọ̀ nípa ẹ̀nà ní IBEDC. Àníkàn tó ń pè ní zero accident is possible. Zero accident kò sí. Tẹ́ bá mọ tó ń lọ pé kéèyàn máa lọ máa lọ kóòtù, ẹ ti pààyàn kan, ta ló fẹ́ pààyàn? Ẹ jọ, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Àyọ̀káyọ̀ làkèrè ń yọ̀ tó fi kan lápá. Ọlọ́run jẹ́ ká kan lápá. Lẹ́yìn tó wá wọ̀sì di pé kó wá tó wá lọ mẹ́mi lọ, ìyẹn ò tiẹ̀ dá.
Ẹ àwọn àbàyèjẹ́ tó máa ń jí àwọn nǹkan wọ̀nyí, ṣé ẹ̀mí wọn ò kí ń pin ni?
Ẹ wọ́n ní mo ṣe pé Mi ò kì í ṣe pé, but àdúrà tí máa ń gbà ní pé ẹni tí bá lọ ń tọwọ́ bọnú irinṣẹ́ wa nù, tẹ bá ń bẹ̀, kẹ bá kẹjọ́ lọ́hùn nípè torí pé ẹ
Wọn kì í bọ́. Ẹ kí wọ́n ní ìrònúpìwàdà ọkàn.
Òun náà là ń sọ yìí, but àwọn kan ti mọ́kàn wọn lé Báwọn fẹ́ máa jalè iná.
Ti bá a múlẹ̀.
Ẹ wo bó ṣe ń gé, ẹ bó ṣe ń gé conductor, wọ́n á gé báṣabàṣa, wọ́n á gé báṣubàṣu. Replacement of conductors sì
Ẹ fi ẹ mú lọ abala àmọ̀ràn bẹ́ẹ̀ yẹn ká máa lọ.
Ẹ a máa rọ̀ yín, a máa bẹ̀ yín, ẹ jọ, ẹ má fọwọ́ kankan, ẹ fi ilẹ̀, ẹ jẹ́ káwọn tó mọ̀ nípa ẹ̀kọ́ máa ṣe. Mo dẹ̀ fẹ́ ṣe kinní kan, kí mo fẹ́ sọ kinní kan, kì í ṣe gbogbo ẹni tó mọ̀ nípa náà ni staff wa o, àmọ́ àwọn tó mọ̀ nípa náà, ẹ jọ, ẹ jẹ́ kí ká fọwọ́sowọ́pọ̀ láti rí wípé bá ṣe jẹ́ ipa nǹkan kan kò ṣẹlẹ̀.
Ọ̀bàyéjẹ́.
Ẹ jẹ́ ká tanná yẹn síta yà kó wọlé yò.
Ẹ ṣeun. Ọ̀yá, kí wọ́n jòwó kó dá máa lọ.
Okay, so thank you very much, Mr. Frank Williams, for coming on the show today.
Thanks for having me.
It's always a pleasure to have you.
Thank you so much.
All right, this is where we'll wrap it up on IBEDC Light Up Imole Date for today. Of course, the program returns next Thursday at exactly 10 a.m. Do join us then. But in the meantime, make sure you pay for the electricity you use and take precautions.